Ṣé ti Ramani la gbà ní ẹwà jẹ́ nǹkan pàtàkì? Àwa ta tọ́lọ́hún ẹ gbà ni. Ẹ gbà tọ́lọ́hún gan. Lẹ́yìn wàá gba ti ní Ramani wàá kà kún káwọn kan láwọn gbà. Àníkọ́ máa bá ṣe tiẹ̀ lọ. Ntẹ́ bá ṣe kalẹ̀ ńlá yé ọmọ sọ.
Allah.
Ẹ bá sọ fún wọn kí wọ́n dákun, gbogbo ọ̀nà ni wọ́n ti ń ṣe. Wọ́n ti tún àwọn roundabout kan nísìnyí, àmọ́ tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀, wọ́n ti tún débẹ̀ àti tún rí i. Ẹ wá bá wa bẹ̀ wọ́n, ẹ lọ́rọ̀ wọn ò ní kánjú pa wọ́n. Ọlọ́run wọlá àwọn bàbá tó bí wọn.
Àmín.
Kò ní pin wọ́n pa. Etí gómìnà wa bá tún fẹ́lẹ́ yèyí tí ń lò lọ́wọ́ yìí, Ọlọ́run o wọlé Ramadan tá à ń gbà yìí, mọ́sà fi lé lọ́wọ́.
Àmín. Fàlà.
Ń bọ̀, ẹ dákun, ẹ bá wa sọ fún wọn látọmọdá ọ̀nà tí wọ́n pín méjì ń wọ́n máa pín méjì lọ bẹ́ẹ̀. Ṣe rí àwọn ọmọ márúwá kan ń bẹ, Ọlọ́run ni ó ṣàánú wa lọ́wọ́ wọn. Ṣe rí kí wọ́n pín ọ̀nà nìdókò olówó gbìn bí wọ́n ti wá ṣe ń tà mọ́ wọn, Ọlọ́run máa ṣàlékún mọ̀nà fún gómìnà wa yìí.
Àmín.
Ṣe rí bí wọ́n ti ṣe ń tà mọ́ wọn tí ò sí pé à ń tọ́nu ọ̀ọ́sẹ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ lọ̀nà báyìí ọ̀lọ̀ tọ́nu. Látijọ́ tí gómìnà ti ṣe ọ̀nà tá a mọ̀, kò sí tráfíkì mọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ la fẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀ okòlówó, kí wọ́n pín méjì déédéé okòlówó, kí wọ́n wá fi ìyànà ó jèrè òun kí wọ́n parẹ́. Ẹni tí ó bá yà kọ́ máa lọ́ọ́ yà níwájú FGC yóò jèrè o, kèsì pé ò ní jèrè, yóò wá lọ́ọ́ yà lẹ́ FGC wàá wọnú ilé wọn bó ti dáanu. Ọ̀nà ni ọ̀dà rárá. Àwọn mọ́rúwá ni wọ́n ti mú kíní tí wọ́n pè ní ẹ̀lẹ́, wọ́n kàn tọ́ọ̀nù mọ́ yẹn ló wájú ni. A lè lo wákàtí 4 bẹ́ẹ̀ jọ mi. Ẹ dákun, ẹ bá wa sọ fún gómìnà kí wọ́n bá wa ṣèyí wọn náà, Ọlọ́run ó jọ dáa fún wọn.
Àmín. Fàlà ahadun yamushi.
Ọlọ́run bí mo sọ̀rọ̀ dé yìí, His Excellency Malam Abdulrahman Abdulrazak, mo bẹ̀ ẹ́ Ọlọ́run ọlábíà sọ̀rọ̀ dé yìí, mọ́sàájì ọ̀ sọ̀ọ́rẹ́.
أنا الموجود فاطلبني تجدني.
Fatlubuni tajidini, wá èmi Ọlọ́run ó rí mi, wòrà rẹ wo ó sì rí mi Ọlọ́run.
فاطلبني تجدني.
Wá wọn rìn rẹ bó ń ṣe ń rìn, ọ̀ ń gbẹ́sẹ̀ kan, ọ̀ ìgbé kan lélẹ̀, èkejì ti tún gbéra. Èmi Ọlọ́run wò mí síbẹ̀ òní.
فاطلبني تجدني.
Wá èmi Ọlọ́run sáré ojú rẹ tó fi ń rí náà, ọ̀ ń wo ọ̀kankan báyìí, bẹ́ẹ̀ nìkan bá sì ń bọ̀, ó sì mọ bá òun kọ́ ló ń wò, àmọ́ tó bá sọ̀rọ̀ tó pẹ̀lú ẹni tó wà wà ní à gbogbo àti bàbá wo ń bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ń wò ọ́, òun sì kọ́ ló ẹnìkan tó fèsì ni, àmọ́ látara àlùbáríkà fi function ojú tọ́lọ́ ní ọmọ function, ó tún wo nǹkan mi.
فاطلبني تجدني.
Kí ló ń wọ́ Ọlọ́run ọba kì í sí? Wá Ọlọ́run sára ara rẹ, àníkọ́ láṣẹ lẹ́nu lánàá, ká sì gbàṣẹ lẹ́nu rẹ lónìí, kẹlòmí ó sì máa pàṣẹ ẹnì kó sì máa ṣẹ, wá èmi Ọlọ́run síbẹ̀.
فاطلبني تجدني وإن رمت سواي فلم تجدني.
Àkọsí àwọn dàbí àníyìn ni.
وإن رمت سواي فلم تجدني.
Wà ń rúmùtà síwáyà tẹ̀jídí ní alálàá ti òru àfa wa ni wà ń rúmùtà síwáyà.
وإن رمت سوايا
Bọ́ ọ bá ti ro nǹkan mi tó ro nǹkan mi lẹ́yìn mi Ọlọ́run, síwáyà tó yàtọ̀ sí mi Ọlọ́run, falam tajidini, èmi Ọlọ́run bọ́mọ ọlọ́wọ́ nù, ò ní rí mi mọ́.
فلم تجدني.
Èmi Ọlọ́run mọ bọ́mọ ọlọ́wọ́ nù. Ọlọ́run ti bọ́ mọ́ àwọn kan lọ, wọ́n sì mí bẹ níwájú àwọn, wọ́n sì mí bẹ lẹ́yìn àwọn ni. Ọlọ́run ti kú ọlọ́rọ̀ wọn.
لا إله إلا الله.
Ń bẹ nú ọkùnrin bẹ́ẹ̀, ń bẹ nú obìnrin bẹ́ẹ̀, kọ́dà ń bẹ nú àfa bẹ́ẹ̀, Ọlọ́run ti palẹ̀ mọ́ kó lọ́dọ̀ ẹ̀.
وإن رمت سوايا فلم تجدني.
Wà ń rúmúta síwáyà falam tajidni.
وإن رمت سواي فلم تجدني.
Ìsáàbùdí àsọ́ni falam yajidni.
إذا عبدي عصاني فلم تجدني.
Àfa àwọn àgbà aláya ìsá àbùdí àsọ́ni, bẹ́rù mi bá ń sẹ̀ mí, ẹ̀rí ń sẹ̀ mí, ń sẹ̀ mí.
فلم تجدني.
Ń kọlù mí lérí rìn, ń kọlù mí lérí ọ̀rọ̀, Ń kọlù mi lórí ìwà. Ọ́fíìsì tá a gbé ọ sí ni ọ̀ ń kọlù èmi Ọlọ́run látara ọ́fíìsì náà.
إذا عبدي عصاني فلم تجدني.
Àá, ipò tá a gbé ọ sí, ọ̀ ń kọlù mi lérí ipò náà. Ọ̀dára rẹ gbé bẹ́ẹ̀, ó wu àwọn Ọlọ́run ká gbé ọ bẹ̀ ni. Bọ́ ọ bá lóore, ìwọ náà ti mọ̀ pé o lè lábọ̀ òre.
إذا عبدي عصاني فلم تجدني.
Gbogbo ohun tí ń jẹ́ agbára, gbogbo ohun tí ń jẹ́ mo ṣètà ní òbí mi, gbogbo ohun tí ń jẹ́ pé bẹ́ẹ̀ bá rí mi ẹ lè dá nǹkan kan ṣe. Ọlọ́run ní ẹgbẹ́nu yín sọ̀hún, èmi Ọlọ́run mo ní gbogbo mẹ́tẹ̀ẹ̀ta ni. Bí wọn ò bá rí ọ, wọn ò ṣe nǹkan. Bí wọn ò rí ọ, ayé ọjà ayé, bó o ṣe ń bẹ̀ mọ́, ọ kọjá lọ náà ni àwọn tó ju tiẹ̀ ti kọjá lọ. Èmi Ọlọ́run, èmi mo gbó nǹkan yányá, ọwọ́ mi ló wà. Bí wọ́n ẹrú mi bá wá ṣẹ̀ mí.
فلم تجدني.
Má já kàn múná pé ẹ Ọlọ́run mo ṣẹ̀ yìí, ṣé yóò forí jì mí? Bọ́lọ̀ ń bá darí ẹ̀mí rẹ pé gbogbo ohun tí mo ṣe yìí, mo sorun wájú pọ̀ mọ́ ti pàkọ́, mo da gbogbo ẹ̀rú. Ìwọ Ọlọ́run dákun ṣàánú mi, tún ṣe bẹ́ẹ̀ mọ́. Tọ́wọ́ amútẹ̀sùbà, Ọlọ́run ní bí ọba ti ṣe bẹ́ẹ̀ mọ́, èmi Ọlọ́run mo mójú kú o.
أنا الغفار فاطلبني تجدني.
Ẹ̀yà dàbí ẹ wí bẹ́ẹ̀.
أنا الغفار فاطلبني تجدني.
Anàlì gàfárù àfàwàdà mẹ́gòrò, èmi Ọlọ́run, èmi lọ́ba aláforíjì.
أنا الغفار.
Èmi lèmi fẹ́rí jìyàn.
أنا الغفار.
Bọ́ba ti túbá, bọ́ba lòun ò ṣe bẹ́ẹ̀ mọ́, èmi náà mójú kú.
أنا الغفار فاطلبني تجدني.
Máa wá wá èmi Ọlọ́run, máa wá mi, máa wá mi, bọ́ǹbà tí ń wá mi, fatlubuni tajidini, ó rè mi Ọlọ́run, n ò jìnnà sí ọ.
أنا الغفار فاطلبني تجدني.
Ẹ wo Kwara State lọ ràn yín, ẹ wo Ìlọrin lọ sùn, ẹ rí pọ́ wọ sọ́ọ́rí.
كرمكم الله.
Gbogbo ìjọba tá à ń ti ń lò, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san olóore.
آمين.
Àwọn náà ṣe wọ́n tí wọ́n lè ṣe amati Ramani yìí, ọwọ́ apá Muragaji.
أيها الموجوع صبرا إن بعد العسر يسرا.
Bó ti rí nu.
أيها الموجوع صبرا.
Ìwọ ọmọ ìyá mi tẹ́bi ń pa lọ́ọ́ ṣe sùúrù.
إن بعد العسر يسرا.
Lámẹ̀gòrò lẹ́yìn ìnira ìdẹ̀kùn lọ́kàn.
إن بعد الحزن أمنا. فاحتسب في الحزن يسرا. إن بعد الحزن أمنا.
Kò sí bó ti wù kí ìbànújẹ́ náà ò tó láyé, gbogbo ẹ̀yin jẹ̀mọ́ tẹ́ jókòó lẹ̀, bó ti wù kí ìbànújẹ́ náà kọ́ kọ́ńkírẹ́tì tó, á padà dunnú lẹ́yìn ẹ̀.
إن بعد الحزن أمنا.
Bọ́ba ń banújẹ́ lérí ọmọ pé wọ́n Ọlọ́run ọ̀rọ̀ mọ bí ni, ọ̀rọ̀ mọ bí ni, ọdún 15 ni, 20 ọdún ni, gbogbo àwọn tí wọ́n jọ sìn wá ń yàwó, ẹni ó bí mẹ́ta, ẹni ó bí mẹ́rin, bọ́lá ń bá lòun gbèdé láìlà, ó bí àkọ́kọ́ tó ọkọ̀ bí báyìí, ó sì bí ibẹ̀rin.
إن بعد الحزن أمنا.
Ẹni tí ń banújẹ́ yóò wá di ẹni tí wọ́n ń bú ẹni pé èmi ọmọ mẹ́rin, èmi náà, Ọlọ́run bèbí Ọlọ́run ti jẹ́ nánu ni.
إن بعد الحزن أمنا.
Bí ọba sí tiwa ni kò lè débi tó dé ni, irọ́ ló ń pa, bó o sí láyé yóò débẹ̀.
إن بعد الحزن أمنا.
A kò sí ọ̀nà tí wọ́n lè gbé gbà tí wọ́n bá fọwọ́ wa sí, ọ̀rọ̀ ò lè yanjú, irọ́ ló ń pa, wọn ò ní fọwọ́ rẹ̀ síjọ́ kan tó tà kàkà nù sàárè, ọ̀rọ̀ ó sì máa yanjú.
إن بعد الحزن أمنا.
Àkòsí tí wọ́n fẹ́ ṣe tí wọ́n bá gbé gbọ̀nà ọ̀dọ̀ wa báyìí kò lè yanjú, irọ́ ló pa, kọ́dà wọn ò tún yanjú wọn náà papọ̀ mọ́rọ̀.
إن بعد الحزن أمنا.
Bí ọba sì tiwa ni ẹkún tí ń sùn ni kò ní í dákẹ́. Ọlọ́run nírọ́ ni èmi ní ń palẹ́kún. Bẹ́ẹ̀ mi Ọlọ́run bá jàgbà kúrò lọ́wọ́ ẹ̀, mo lè transfer ẹkún sí wọn náà.
إن بعد الحزن أمنا.
Ọwọ́ mi ni gbogbo ẹ̀ wà.
فاحتسب في الحزن يسرا. إن بعد الحزن آمنا. فاحتسب في الحزن يسرا.
Ẹ̀ ń wò pé Mọ̀fásírù ń bẹ́ ń jòkó. Wá.
كرمكم الله.
Bàbá Mọ̀fásírù làwọn ò tí ì fún mi sígínà o.
لا يكون الدمع دوما.
Kálukú ọ̀lọ́ ṣe wọ̀ ọ̀kọ́ lọ́ mọ̀ wọn rẹ̀. Níbi Ọlọ́run ọ̀bá gbẹ́ nìkan ni ò lè gbé débẹ̀. Agbára rí o gbé. Ebi wọn fẹ́ jẹ mọ́gàjì ládùúgbò tó dìde pọ́n wípé ibi tá a bá lọ ni bàbá wa ọba máa lọ. Wọ́n jábúrò ẹ̀. Ibi tá a bá lọ làwọn bàbá wa ọba máa lọ. Ẹwẹ́ aláì mọ̀ wọn ara. Wọ́n déwájú ọba, ọba ní wọlá fún kéèkàn yín kọ́tán. Kálukú wa gbọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tó gbọ́nà adéta, èyí tó gbọ́nà kí wọ́n gbé èyí àti àlọ́lé papọ̀, àsìjọ wá papọ̀ ni. Wọ́n gbé rú àbùkù ilé yẹn gbé lọlé papọ̀. Ebe ń múra lẹ́ẹ̀kan tí ẹni kò sí tẹ́ ẹ sọ ọba ẹ tí yín lọ́ba ó sì.
لا يكون الدم دوما.
Ọba àlọ́rin tó ṣe pé Ọlọ́run lọ́tẹ́lẹ̀ dè wọ́n, ó tún lékè dè wọ́n. Wọn ò ní sọ̀rọ̀, ọ̀tọ̀ làwọn tí ń sọ̀rọ̀. Àìsí sọ̀rọ̀ wọn ọ̀rọ̀ náà tún ni.
لا يكون الدم دوما.
Inú àwọn tọ́lọ́hún ṣe fún His Excellency Abdulrahman Abdulrazak, inú àwọn tọ́lọ́hún ṣe fún ẹni pé, inú àwọn tọ́lọ́hún ṣe fún ni pé wọ́n ní bọ́bá tàyàn lọ́rẹ ọkọ̀ kẹ́ pé ọ̀gá ẹsẹ̀ àná wọ́n lọ́kọ̀ wọ́n ní ẹrú Ọlọ́run kan ní fún mi làbárí. Wọ́n lọ́kọ̀ ọkọ̀ kẹ́ sọ pé ẹ̀sà ẹ wọ́n sí àná o, wọ́n lọ́kọ̀. Wọ́n ló sì gbọ́ ọgbọ́ Kùránù yìí púpọ̀. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ìwọ ń tiẹ̀ ebi fìlà ló bùn wọn ló ń pé wọ́n gẹ̀ kọjá wájú ẹ̀ wọn ò kí ọ fìlà fìlà. Ẹnìkan ní wọ́n ń sọ̀rọ̀ gbàǹkọ̀ gbàǹkọ̀ yìí ni wọ́n sì ní kéré tí kẹ́ sọ pé ẹ ṣe. Ọlọ́njọ́ ẹ kòkó ata tí wọ́n nu àfikún wọn ṣe bẹ́ẹ̀.
لا يكون الدمع دوما. سوف تجني السعادة يسفى.
Àfa àjẹtùmọ̀ bí omi ojú tá à ń sunkún ni pé ìwọ lọ́hùn ọ̀rọ̀ ṣe wá rí báyìí, ọ̀rọ̀ ṣe wá rí báyìí. Ńgbà Mọ́kà tó nira fànẹ́bí Ọlọ́run ní kẹ́rù ẹ kọrí Mọ̀dínà. Èyí tó fi máa banújẹ́ tí banújẹ́ ọmọ wọ̀ tó ọmọ wọ̀ lẹ́wù kó palẹ̀ ẹrù rẹ mọ́ kọrí Mọ̀dínà. Ànábì dé Mọ̀dínà, Mọ̀dínà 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 gba Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Kọ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀. Bá a bá gbélé kan bí lálọ́ọ̀dù bẹ́ẹ̀ bá sí èrè. Àsìwówó jọ àtúnwówó kúnra wọn àtúnlọ̀ gba lémi. Èyí ó sì ìfọ̀fìfọ̀ kan balẹ̀ gbé bẹ́ẹ̀. Bá a ti wá lọ ayé nù. Ìwọ lókùtọ̀ ọba mọ bó ti ṣe lọ́mọ dààmú ara rẹ̀. Omi ojú tá à ń sun ni.
La yakunu damu dawma.
O ò lè máa sunkún lọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ń sunkún lọ́wọ́ láyé lónìí lọ́ọ́ dì mọ́wọ́, o ò lè máa sunkún lọ bẹ́ẹ̀. Wàláhi alazim. Ẹ bá àwọn ọmọ ló ń bí wọn. Èwo lọmọ tí ó nù ọ lójú nù wọn. Ọwọ́ Ọlọ́run ló wà. Gbogbo àwọn bàbá wa olóyè ọba lọrin ńjọ́ kan ni wọ́n ṣe wẹ́ẹ́ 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 tó ń pè ẹ̀fọ́ ọmọ yìí lọ́mú, ẹ̀fọ́ ọmọ yìí lọ́mú. Ẹ dákun ẹ ṣe mẹ́ta wọn fọba lọrin o.
Sheikhu Sheikhu شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Bó ti rí nu, Ọlọ́run ní èmi ní bẹ́ẹ̀ di gbogbo ètò. Bó ni ó ti rí àtọ̀la ọwọ́ mi lọ́wọ́, ẹnu èyí tẹ́ ẹ ti lò kọjá níbẹ̀ lọ́wọ́ tiyín, nítòkù tẹ́ ẹ lọ ọwọ́ èmi Ọlọ́run lọ́wọ́. Ẹnu bíi sínú kù sí yìí, àwọn kan ò ní sínú láyé. Ìbẹ̀ ń bì kan bóyá kọ́dé bóyá ó ti rọ̀sán lọ́wọ́ nísìn, kò sì ní sínú láyé lónìí. Bẹ́ẹ̀ bá ń gbẹ́ngbà náà, nǹkan kan tọ́lọ́run fi jù á lọ náà nù, uncountable lọ́lọ́run fi jù á lọ. Ọba tó dá wa, ọba tó mọ̀ wá kó tó mọ̀ wá, ọba tẹ́ mọ̀ wá nǹkan, nǹkan ni ó sì yóò pa yín la, yóò bá ti yín jẹ́, Ọlọ́run ò sì ní jẹ́ rí. Ẹ máa pé ah wàláhì, mo sì wá ṣe wàhálà lórí, mo ṣe wàhálà lórí ààyè tí wàá rí i, ó sì ti yé Ọlọ́run tí ò jẹ́ orí. Kò sí nǹkan kan láyé tọ́sẹ̀yìn Ọlọ́run, ojú Ọlọ́run tó gbogbo ẹ̀.
Allah.
Ẹ bá wa sọ fọ́gà ẹni ẹnu wọn tó kù tí wọn ó lò kí wọ́n máa bá sẹ́ wọn lọ. Bọ́gà bí Ramani Rasaki bá yọ ojú fọ́mọ Ìlọrin báyìí, tó yọ ojú kan fọ́mọ Ìlọrin níbi tí ò ní tí a lọ́rùn dé, wọn àní kọ́dà kó sì wá yọ kejì náà, kọ́dà kó kúkú wá fa ẹlẹ́ẹ̀kejì náà yọ fún wa. Wọ́n bá tún wá yọ wọn ni àá èyí tí wọ́n kúkú wá yọ kínní, ẹ máa wọ ọmọ ànábì Ádámà o, èyí tí wọ́n yọ kínní, tí wọ́n yọ kejì, kí wọ́n kúkú kọ́dà kí wọ́n kúkú wá gé erí fún wa. Ọmọ Ádámà ọmọ rí nǹkan kan wí ni, èyí wọn ni kọ́gà ọmọ wo anybody kọ́ máa bá sẹ́ẹ̀ lọ. Èmi gan bí n bá ń ṣe wá sí níbo mi máa ní àá àmà wá gbádùn lọ́rin o, gbogbo ẹ̀ ṣe yẹn bí n bá wá parí ẹ̀yin wà ní ntọ́ àwọn nu Ọlọ́run àwọn èèyàn wà á rẹ́rìn, àwọn nu Ọlọ́run tèmi tí mo wí ọ̀tá kúkú yé mi. Gbogbo ọlá pàdé Ọlọ́run. Afáwa Abdulaziz díáwí méjì ká máa lọ.
Sálà dakatir.
Ẹ dákun, ó kù ṣẹ́jú bíi 10 tèmi ó lò.
Akramakallah. Sa'ala ba'du dakatiri.
Alhaji Usman Bibire, wọ́n ń bi apá kan nú àwọn dókítọ̀, wọ́n bi léèrè.
Ya ahla Ìlọrin.
Ah, ó ní mọ́pẹ́ yín Ìlọrin.
Fil badwi wal hadari.
Ó ní mọ́pẹ́ yín ọmọ Ìlọrin pátápátá, gbogbo ọmọ Ìlọrin, ará Ìlọrin nílé àti lóko.
Kaifa wajadta Ìlọrin.
Ó ní kayfa wajadta Ìlọrin.
Ìlọrin.
Alhaji Usman Bibire, ó ní kayfa wajadta Ìlọrin.
Ìlọrin.
Wọ́n bi dókítà ní léèrè. Ọpẹ́ Sàràkí, wọ́n wá ń bi dókítà léèrè pé bóò lẹ ti bá lọrin nísìn, bóò ní lọrin ṣe wà.
Ahasanat min amsi aw qabiha.
Ẹ̀rín ẹ̀ wò lọrin, bóò ní lọrin ti wà, ṣé ọ̀dà ju tàná lọ ni àbọ̀ bàjẹ́ ju tàná lọ?
Faqalu limutafakiruna wannaziruna.
Àwọn tí eré wọn pé tí wọ́n máa ń ronú kí wọ́n tó sọ̀rọ̀.
Wannaziruna.
Àtàwọn tí máa wo nǹkan kí wọ́n tó dáhùn èsì lérí ọ̀rọ̀.
Qalu qad jadda amiruna.
Wọ́n ní a ti wò lọrin lọ, a wo Kwara State lọ, eléri wa yìí, gómìnà wa yìí, ó gbìyànjú.
Fi tatawwuriha.
Níbi ìdàgbàsókè state.
Ala tariqi wasakaki.
Lórí ojú ọ̀nà àti street. Ramani gbìyànjú.
Wa fi taqaddumi albiladi wa ahliha.
Àti lọ wájú, àti máa lọ wájú àwọn ará inú ìlú, àti máa lọ wájú wọn, àti kí tún ni.
Wa fi taqaddumi albiladi wa ahliha.
Ìlọwájú ìlú àtàwọn tí ń gbénú ìlú, Abdulrahman Abdulrazak ó gbìyànjú. Ká fi ti ọ̀tẹ̀ kún, ká fi ti ọ̀tẹ̀ kún, Ká fi ti kèéta kún, ká fi ti jàǹbá kún, ká fi ti àgbà tiẹ̀ ká fi kún. Ẹ ṣé tira mọ́nì lẹ̀ wá gbà ní ẹ̀wà jẹ́ nǹkan pàtàkì? Ṣé tira mọ́nì là gbà ní ẹ̀wà jẹ́ nǹkan pàtàkì? Àwa ta tọ́lọ́hún ẹ gbà ni. Ẹ gbà tọ́lọ́hún gan. Lẹ́yìn wàá gba ti ní ẹ mọ́nì wàá kà kún káwọn kan láwọn gbà. Àníkọ́ máa bá ṣe tiẹ̀ lọ. Ntẹ́ bá ṣe kalẹ̀ ńlá yé ọmọ sọ.
Allah.
Ẹ bá sọ fún wọn kí wọ́n dákun, gbogbo ọ̀nà ni wọ́n ti ń ṣe. Wọ́n ti tún àwọn roundabout kan nísìnyí, àmọ́ tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀, wọ́n ti tún débẹ̀ àti tún rí i. Ẹ wá bá wa bẹ̀ wọ́n, ẹ lọ́rọ̀ wọn ò ní kánjú pa wọ́n. Ọlọ́run wọlá àwọn bàbá tó bí wọn.
Àmín.
Kò ní pin wọ́n pa. Etí gómìnà wa bá tún fẹ́lẹ́ yèyí tí ń lò lọ́wọ́ yìí, Ọlọ́run o wọlá Ramadan tá à ń gbà yìí, mọ́sà fi lé lọ́wọ́.
Àmín. Fàlà.
Ń bọ̀, ẹ dákun, ẹ bá wa sọ fún wọn látọmọdá ọ̀nà tí wọ́n pín méjì ń wọ́n máa pín méjì lọ bẹ́ẹ̀. Ṣe rí àwọn ọmọ márúwá kan ń bẹ, Ọlọ́run ni ó ṣàánú wa lọ́wọ́ wọn. Ṣe rí kí wọ́n pín ọ̀nà nìdókò olówó gbìn bí wọ́n ti wá ṣe ń tà mọ́ wọn, Ọlọ́run máa ṣàlékún mọ̀nà fún gómìnà wa yìí.
Àmín.
Ṣe rí bí wọ́n ti ṣe ń tà mọ́ wọn tí ò sí pé à ń tọ́nù ọ̀ọ́sẹ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ lọ̀nà báyìí ọ̀lọ́ tọ́nù. Látijọ́ tí gómìnà ti ṣe ọ̀nà tá a mọ̀, kò sí tráfíkì mọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ la fẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀ okòlówó, kí wọ́n pín méjì déédéé okòlówó, kí wọ́n wá fi ìyànà ó jèrè òun kí wọ́n parẹ́. Ẹni tí ó bá yà kó máa lọ́ọ́ yà níwájú FGC, yóò jèrè o, kẹsì pé ò ní jèrè, yóò wá lọ́ọ́ yà lẹ́ FGC wàá wọnú ilé wọn bó ti dáanu. Ọ̀nà ni ọ̀dà rárá. Àwọn mọ́rúwá ni wọ́n ti mú kíní tí wọ́n pè ní ẹ̀lẹ́, wọ́n kàn tọ́ọ̀nù mọ́ yẹn ló wájú ni. A lè lo wákàtí 4 bẹ́ẹ̀ jọ mi. Ẹ dákun, ẹ bá wa sọ fún gómìnà kí wọ́n bá wa ṣèyí wọn náà, Ọlọ́run ó jọ dáa fún wọn.
Àmín. Fàlà ahadun yamshi biduni taharruki rasi.
Ẹ sọ fún wọn, gbogbo ẹ tí máa ń pẹ́ nìkan ò rí ṣe, ẹ sọ fóun náà. Gbogbo ẹ tí máa ń pẹ́ àwọn ọ̀gbádùn ẹnìkan, ẹ sọ fóun náà. Ta lólúwẹ̀ tí ó rìn tí rí òní mi? Wọn èbí òun tọ̀hún. Bá a gbé ilé wọn náà lọ́wọ́. Jídànù. Ó ṣeun. Màláíkà dùnú. Màláíkà dùnú nù. Àdánwò ní kébọ́ lọ́wọ́ balẹ̀ yóò pè jídà. Ọlọ́mọdé ò sí wájú ọ̀gá. Tí ń bá ń wẹ wájú ọ̀gá, ẹ pè fóònù, fóònù ó sì gbóná. Àmọ́ bí ọba sí wájú ọ̀gá, ọwọ́ kan ni ó kì. Àwọn bá ń bẹ wájú ọ̀gá, kò ní gbé fóònù, kò ní gbé o. Ọlọ́run bá ṣe dáadáa fún gbogbo yín.
Àmín.
Gbogbo wa náà ọmọ Ìlọrin ni wá. Ọmọ ìyá kan náà ni wá. Islam ọ̀rọ̀ ọ̀rùn fọlọ́run dọ́ba kó sì pé gbogbo ẹ̀dẹ́ ìtọ́ dá Islam ní ká ṣe. Ẹ wọ lọ́hùn. Ọ̀rọ̀ ọ̀rùn kí wọ́n pé Islam ní kí gbogbo yín ó ṣe. Àmọ́ lọ́hùn kò sí bẹ́ẹ̀. Ìwọ máa sin tiẹ̀, ìwọ máa sin tiẹ̀, ìwọ máa sin tiẹ̀. Ó sì rán ànábì tiwa sí wa. Ànábì ní kò síjà, kò síjà, lakum dinukum waliya din.
Waliyadin.
Ẹ máa ṣẹ̀sìn tiyín. Ẹ jẹ́ mi ànábì náà fọwọ́ mẹ́sìn àdínì tèmi tí ń sìn. Ká lọ bí ẹgbẹ́ mi kò sí nǹkankan. Wàláhi làzim, oore bẹ̀ ní ká jìjàdù wálé. Ìyá Sáyidá, níjọ́ tẹ̀ tí ń lọ kílẹ̀ wá gbé wá. Wàláhi wọn làwọn ò fún wa transformer méjì fádùúgbò wa yìí. Àwọn tọ̀hún náà táwọn náà ṣe BBB, àwọn náà wà pé ẹ wá o, ẹ dákun wa wà mítìnì báyìí o. Àwọn tọ̀hún tí wọ́n ń ṣe kinní o, wọ́n ti fún wọn transformer méjì o. Kí làwọn ò gbé lọ lé o? Kí làá kó lọ lé o? Wọ́n ní tọ̀, àwa náà dé mítìnì tá a lọ lánàá, wọ́n ní wọ́n gbẹ́, wọ́n fún wa ní borehole márùn-ún ládùúgbò wa ní tí ń jósèlú nù. Àmọ́ àwa sọ di nǹkan kí nǹkan, àwa tó mọ́sálásí, ẹ̀ wá ń sí èrè. Wọ́n wá ní sá sọ́fù sọ́fù, ọwọ́ adúró wa ní àwọn APC ẹ̀ tiẹ̀ ní. Ó sì bá sáfù jẹ́ torí kò fẹ́ dúró ti APC. Ẹ tún bá APC nǹkan kan tẹ́ ẹ̀ ṣe, ẹ tún bá dé mọ́sálásí ni. Bọ́bá wọ Ọlọ́run kí gbogbo wọ́n jẹ́ mùsùlùmí ọ̀kápá ẹ̀ dámẹ́gòrò, àmọ́ kò sí bẹ́ẹ̀. Yíyapa tá à ń yapa ara wa wọn, kí wọ́n sọ̀rọ̀ kí n má gbà, kémi ọ sọ kí wọ́n má gbà, inú àṣẹ Ọlọ́run ni kí nǹkan ó lè dáa ni.
Ẹnìkan padà wá pé ọ̀dà ìwá, èyí tí wọ́n wí àṣe, èyí tí wọ́n náà wí àṣe, èyí tí bàbá Magaji wí làwọn àṣe. Ẹ̀wọ̀n kan láti bí ìyapa ẹnu tá a yapa ńbẹ̀ ní tó da tiwa jáde wá.
Allah.
Bọ́lá wọn ti tó ayé nù, èwo láwàá dọ̀tá sí. Torí náà adúpẹ́ fọlọ́run o.
Alhamdulillah.
Adúpẹ́ fọlọ́run o.
Alhamdulillah.
Adúpẹ́ fọlọ́run o.
Alhamdulillah.
Ọlọ́run ó tún mú ọjọ́ wá tá a gbádùn ara wa dáadáa. Bisimilahi.